Fuck up. Honestly. Báwo ni mọ́tò yìí ṣe máa máa ṣe báyìí fún mi? Kò dẹ̀ sí mẹkáníìkì tó sin bíbá ẹ o. Ah. Oh, shit. Ta ni mo fẹ́ pè? I don't know. Ìmọ̀ ibi tí màá ti bẹ̀rẹ̀ ẹ̀.
Auntie Ekason.
Oh, ẹ ká sùn.
Actually, my name is Funsho.
I'm Mercy.
Oh, Mercy.
Yeah.
Yeah, actually, ṣé mo ń bọ̀, mo wà lórí bike, ni mo rí pé mọ́tò yẹn wà faulty and it's not possible kí irú mi rí a beautifully beautiful lady bíi tí kó wà stranded sójú títì kí n má lè help tí mo lè mọ̀ pé I'm able or capable to help. Ẹ jẹ́ n bá yín wò anyway. Sister Mercy, orí battery yín ò tight, mo lè lè.
Yeah. Ẹ sure? Ẹ sure pé nǹkan tó ṣe nìyẹn?
Let's see. Ẹ jẹ́ ká tiẹ̀ wò ná.
Ṣiṣẹ́ o. Oh, it's working! Thank you! I'm happy.
If no, you're welcome.
Thanks so much.
Always welcome. If you don't mind, mo lè drop in case ó lè fẹ́ malfunction lọ́nà.
Please, let's go. Mi ò mind.
All right.
Thank you.
Mi lówó.
Tọ́ ìyàwó tọ́ ìyàwó.
Owó ń bẹ lọ́kẹ́lẹ́ tó wọ láwọn báyìí gẹ́gẹ́.
Àwọn kìíní tó mọ̀ pawó bí mo wà ní.
Ọ̀pá owó yàn yín, ọfẹ́ sọ pé ọ̀pá owó. Kò tí ì kọjá mi.
Níjò mọ̀ pawó. Àlẹ́ èèyàn mélòó lọ wọlé? Ìwọ kan sọ fún mi pé obìnrin lọ wọlé o tàbọ́kùnrin single man àbí single girl.
Àwọn tó ti wọlé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́ kí ló fowó rà? Kí ló fowó rà máa yàwọ́.
Kí mo bó tọ́ ìyá rẹ̀? Jàmọ́lẹ̀ jàmọ́lẹ̀ ọjọ́ jẹ́ kó di òkun.
Ẹnu ìrìn kì í tákù ẹ̀wọ̀n.
Àsìngbò o, àsìngbò o.
Rárá.
Èèyàn mélòó lọ wọlé lónìí? Wọ́n sì mọ̀ tọ́ bọ̀ mí lọ́wọ́. Bọ̀ mí lọ́wọ́.
Tani ọjọ́ lọ bọ́jọ́ lọ ọ̀nà kó dáhùn lóhùn. Àlọ́ ọ̀la tani. Owó ti dé. Ní tani.
Ah, we are just coming.
Tani.
We are just coming.
Tani. Tani lọ́wọ́ mi. Ṣé màdàm? Màdàm yà mí. Màdàm kí ló sọ?
Oh, what? Help! Just enter, just enter, just enter, Yadi. Just enter, just enter, just enter. Oh yeah, let the best part.
Ọ̀ya.
Hey, má jẹ́ kó pọ̀ jù. Ọ̀yá máa bọ̀, máa bọ̀.
Ọ̀ya.
Ọ̀yá wọlé, wọlé, máa bọ̀, máa straight. Left hand straight, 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 straight.
Ọ̀ya máa bọ̀ máa bọ̀. You are welcome, ma. You are welcome, ma. You are welcome, ma.
Kọ́kọ́rọ́ yín lélẹ̀, this is your key.
Excuse me, madam. Yes, ma. I want to tell you something. We I need black oil. So I need the black oil.
Ẹ owó ò ṣe problem ẹ̀ náà. Lọ rà á.
Yes, ma.
Welcome, my party. Ẹni ọba jẹ́ àwọn ọmọ o, màá wá yọjú sí ọ.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Kò fi ẹnì kankan. Bidánbidán ni o.
You are welcome to our palace.
Àwa
Ọ̀rọ̀ mi jẹ́ bí òwe.
Okay. And Mrs. Mrs. Was just come.
Òwe òwe ni.
O lè má gbọ́ ohun tí ń sọ ni pé madam ń bọ̀ wá. Mo ní kó wá yọjú sí.
Before you come in, before madam come in, what you need?
Ẹ ṣé gan. Kò sí ohun tẹ́ fún mi tí ò tẹ́ mi lọ́rùn.
Ọgbọ́n Yorùbá.
Oh yeah.
Yorùbá ni. The one ara mi láàmú.
Ọgbọ́n Yorùbá wọ̀ wọ́n ló ní èdè.
Ọlọ́mọdé torí burúkú. Bóòlì ọ̀rẹ́.
Ohun tí ń sọ fún ni, ohun tí ń sọ fún ni pé
Ẹ kú rìn. We are ready with you.
Bákan náà ni wá anyway.
ó ti dà, ó ti dà, ó ti dà.
Àjọ wa náà ni èdè kan náà lájọ ń sọ.
Natural falakula.
Torí níyàn tó déyàn yìí lọ́mọ pé a gbọ́dọ̀ ṣe intro mímọ̀ ara wa tó ṣe é nìsín. Torí pé chairman ìjọba ìbílẹ̀ tó bá fẹ́ wọ council, àwọn tó jẹ́ PA nǹkan kan, àwọn náà sọ pé tó eléyìí bẹ́ẹ̀ ṣe ṣe eléyìí bẹ́ẹ̀ ọwọ́ àlè débẹ̀ tán kó di ọ̀gá lé wọn lérí o.
Yóò kọ́kọ́ yóò fèrè hàn.
Amẹ́nìkan ni ó fi ibi tí ó máa sáyẹ̀nsì ń ó fi hẹ́n.
Ọjọ́ di pé ó ti yé mi.
Àwa la gbọ́dọ̀ fi gbogbo ohun tí ó wà ní àyíká yìí láàfin hẹ́n.
Well, what is your department?
Department tèmi mo ṣe wà yìí, I'm a driver.
Ọ̀ ya wèrè. Ẹ má dá lóhùn o. Ní pé kéèyàn múra ńlẹ̀ ìgbésí ayé rẹ̀ lórí ẹ̀kọ́ tó ti yé yín. Kì í ṣe Ghana ni ọ́, ọ̀ngẹ̀rí fún kókó ni o.
Ohun tí ń sọ ni pé
I'm a great man. We are pushing the gate up to come closing.
ohun tí ń sọ tí mo fi sọ bẹ́ẹ̀ kò jẹ́ ń bọ̀rọ̀ délẹ̀ ni. Tí ọba sẹ́ni kankan mọ́ tí ilé bá dá, mo tún lè wà kọ́ náà. Àmọ́ ìwé department mo wà gangan nísìnyí pé ká tọ́jú kókó ọ̀nà pé kọ́ọ̀sì yẹn lọ fásitì tí mo lọ fún mi. Mo lọ kódà Ifẹ̀ mo ti parí.
Ṣé gbọ́? Ṣé yú ni?
Ẹni tó pàdánù nínú ọgbà wa lọ́jọ́ sí ọ̀sẹ̀ wọn.
Anyways, ẹ ṣé gan. Mo really appreciate yín. Mo appreciate because bí mo ṣe ń rí yín sìn lójú tèmi, welcome party lẹ́ ń try láti ṣe fún mi. Thank you anyway. I'm good.
Ok, Ọlọ́run ti wà dáa, Ọlọ́run ti wà òkè.
Ẹ tí ní àmì good. Ẹ bá ti need anything, ẹ pè mí.
Tẹ́ bá ti ní ẹ pè wá.
Ṣé gbọ́?
Èyí tí ọba sí yàn yín ìṣẹ́jú òun láàárín lọ.
Ṣé gbọ́? You are welcome with good.
Èdìdí ni
Ṣé jẹ́jẹ́ o?
ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o. Ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Olúwa fún ìṣọ́.
Màámi,
Olúwa fún ìṣọ́.
ṣé kò sí? Mo ń gbọ́ yín.
Ìlà òpó òpómúléró máa já adé kan. Òpó kájà kárọ̀ yọ abí ń gbé ṣùkáwọ ẹni tó lọ́ba tó jura wọn lọ. Ọkọ mi olówó orí mi, kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀ bí tí báwo? Kò yé mi. Why not just go straight to the point, màámi?
Màá jẹ́ kó yé ẹ bí ò bá yé ẹ. Kí lèmi ń dúró mù? Gbogbo àwọn tá a jọ jẹ́ sẹ́ẹ̀tì, àwọn ọmọ wọn ti bímọ, wọ́n ti ń gbé ọmọ ọmọ wọn jù sẹ́yìn, wọ́n ti ń wé ọmọ ọmọ wọn tó ń bá wọn ṣeré nínú ilé. Ṣùgbọ́n tèmi ò rí bẹ́ẹ̀. Ó ti yẹ kó o múyàwó wá fún mi, tá a máa bímọ fún mi, tí màá máa rí gbé jò. Olúwa fún iṣọ́, kí ló ń ṣẹlẹ̀? Ó ti ń pẹ́.
Màámi, kí ló ń kọ́ yín lójú?
Ẹ́.
Ẹ ṣe ẹ̀yin àgbàlagbà náà lẹ́kọ̀ọ́ máa ń sọ wípé apẹ́kù tó jẹ kì í jẹ bàjẹ́.
Fúnṣọ́, ó ti ń pẹ́, ó ti ń pẹ́, ó ti yẹ kójú kán mi, ojú ti ń kán mi, ó ti pẹ́ jù.
Ẹni
Ó mọ èjì ẹ̀, ení. Ẹlẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀, ó mọ̀ pé statue ẹ̀ ó pè é lẹ́jọ́. Ẹ́, ó ti yẹ kí irú ọmọ ọmọ mi gbé jò.
anyways, ṣe láìpẹ́ sínsìn, máa mú ọmọ kan wálé fún mi. In short, she is a very pretty lady. Ọmọ tẹ máa rí tẹ́ lè reject me. What about that?
Ọkọ mi, mo gbọ́ ni mi ò tí ì gbà. Mo gbọ́ ni mi ò gbà. Ó dìgbà tó bá mu wá báyìí tí mo fojú ara mi rí pé ah, ẹ̀fọn hà mi leléyìí, ìyàwó mi rèé, ẹ̀hẹ́n ni màá tó gba ẹ̀gbọ́n.
Okay, nǹkan tá a máa ṣe lẹ́lẹ̀. Let your mind be at rest. Ẹ kàn fún mi ní bí week títí next week.
Máa mú wá báyìí. Máa mú wá. Very sure.
Èdìdí ni o.
Ìyá wa, ẹ kújọ́ mẹ́ta. Kí ló wá dé ojú tó rí yín gbó o? Kí ló dé àrí yín pàdé?
Ṣé rí ìtẹ̀ ṣe lọ ní lágbúlọ́run? Mo lọ síbi kan, ó pẹ́ kí tó dé. Èyí tẹ́ wá ṣe lọ láìpẹ́ yìí, àwọn ọmọ wa wọn ò dẹ̀ sùn, wọ́n lọ ń jọ yẹn. Bí mo yẹ múra pé kí n bọ́ tàbá yìí wọ́n dé.
Torí
Àmọ́ èyí tó ń bọ̀, ẹjọ́ máa pé
agbára Ọlọ́run. Torí gbogbo wa la ṣàfẹ́kù yín, gbogbo àwọn àjàsà tẹ́ ń fún wa yẹn, ààrẹ ní fún wa ìyá wa. Ah, òun ló jẹ́ ń wálé wá wò yín.
Pé ṣe.
Ẹ kúrọ̀lẹ́ mà. Ẹ rà.
Báwo tó yọ sí tó yọ sí.
Ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Abẹ́.
Mọ́mì mi lọ ní pé kí n wá bá yín lórí ọ̀rọ̀ owó aṣọ ọdún abiyamọ pé àwọn ò tí ì rọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni ò yí mi gbà. Àmọ́ sọ fún pé ní agbára Ọlọ́run tó bá máa fi di Jímọ̀, àwọn tèmi àjọ máa péjú ṣe.
Àmì máa o, àmì máa.
Bí mo ní kó rẹ́dí ọdún tó ń bọ̀ yìí o.
Ìyá mi, ẹ kú máa kí màmá ẹ o. Ẹ palẹ̀ mọ́.
Ní a máa péjú ṣe ni o.
Àmì máa o, àmì máa.
Àwọn ọmọ wa ò dẹ̀ ní gbẹ̀dí o.
Àmì máa o.
Màámi, kí ló wá dé ẹ̀ tí ì sanwó aṣọ tí yín?
Ayé wọn ni àmọ́ lágbára Ọlọ́run á fún wọn Jímọ̀.
Ọlọ́run á bò yín láṣìírí. Torí ọdún yìí, màámi, ọdún abiyamọ tọdún yìí, ó máa dùn ju tọdún tó kọjá lọ.
Gbogbo ọmọ wa pátá báyìí ládẹ̀ máa jèrè ẹ̀.
Àmín, àmín, àmín ìyá mi, àmín.
Gbogbo àwọn ọmọ wa la máa jèrè ẹ̀. Ìṣe wọn máa ṣojú ẹ̀mí wa.
Àṣẹ o. Ah, ọdún yìí nínú ọlá ńlá ńlá ni gbogbo wa ti máa ṣe. À péjú ṣe ni pàápàá.
Ta ló sọ̀rọ̀?
Àwa.
Ẹ kí ló dé tí wọ́n joyè má fi lọ kí n dá sí? Olójúgun lẹ́gbẹ̀ẹ́ tì. Ṣé o mọ̀ túmọ̀ ọ̀rọ̀ tá à ń sọ yẹn ni? Ṣó kàn ẹ́?
Mo gbọ́ nǹkan tó sọ. Ó ní owó ọdún àwa abiyamọ. Láìpẹ́ láì jìnnà kọ́lọ́run bèmí náà láṣìírí kí owó raṣọ tèmi.
Ẹ̀yin abiyamọ àbáwọ̀ abiyamọ. Kò ì kàn ẹ́ ṣùgbọ́n tó bá kàn ẹ́ wọ́n á kì í. Kò tí ì kàn àgàn ìṣí ní ẹ̀ báyìí.
Kí ló dé ìyá wa? Ẹ jẹ́ kó ra, Ọlọ́run lè ti bẹ̀ dá lóhùn.
Ìbàdàn ìdálóhùn kó tó máa bẹ.
Ọdún tọdún yìí, ọdún tọdún yìí, ó máa dùn.
Wàláì kílẹ̀ ẹ bá rò pé bóyá kìnìún ni. Mo mí ní ẹ̀ jù. Ọdún abiyamọ la pé.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ọdún àwa tá a bímọ.
Bẹ́ẹ̀ ni.
Tá a máa jèrè ọmọ.
Àmín.
Kámúyangàn o, káfíńdáyangàn lára o, alọ́ba o.
Àbátálágẹmọ bá dá lòòṣà òkè ń gbà, ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ ní ilẹ̀ ń gbọ́, ẹnu mi àṣẹ. Ẹ fún mi ní jollof rice àti fried rice àti chicken. Ẹ ṣé.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o. Ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ohun tí ó ṣe kò fi ẹnì kankan. Bidánbidán ni o. Bidánbidán ni o. Ọ̀rọ̀ mi jẹ́ bí òwe. Òwe òwe ni. Nígbà mìíràn ire máa ń wọnú ibi.
Nígbà mìíràn ibi máa wọnú ire. Ṣebí tibi tirẹ̀, ire àti ibi, ṣèbóhun la dálé ayé. Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan òwe. Ó lè fàrè sínú ayé ẹni lọ́jọ́ kan.
Olúwatóyìn Àyàbá, òróró lọmọ dúdú tẹ́lá àti ṣòro. I love you. Mo fẹ́ kí èmi àti ẹ jọ wà kájọ máa jù báyìí lọ. Kájọ máa ṣe gbogbo pòkíǹpò yẹn síra mọ́ra léra bára. Mo fẹ́ mú ẹ dénúdénú, mo dẹ̀ fẹ́ mú ẹ jù báyìí lọ.
Okay, go on. Mo tún fẹ́ gbọ́ sí.
Kódà ó máa wù mí kó carry me to the next level of kí n tún mú ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ọba máa mọ̀ mí jù báyìí lọ o, mo máa gbà ẹ́ níyànjú rú ẹ̀. Ṣùgbọ́n tó o bá tún ṣorí kunkun, mo fẹ́ tọpasẹ̀ odò tí ò kún. Ó ṣeé ṣe kó pàdé Olúwẹ̀rí o.
No, jẹ́ n tọpasẹ̀ pàdé Olúwẹ̀rí because mo are very sure pé tí n bá pàdé Olúwẹ̀rí, Olúwẹ̀rí máa ṣe mí láàánú.
O fẹ́ mọ̀ mí.
Yeah, mo fẹ́ mú ẹ jù báyìí lọ. Mo fẹ́ mọ tinútinú ẹ, mo fẹ́ mọ gbogbo ẹ̀tàskẹta ẹ. I want to know you more than this. Eh?
Dúró mbẹ̀. Mo ní kó má mọ̀ mí. Ó ti mọ̀ mí nìyẹn. Ọdún 2 tó kù fẹ́mi kínní láti lò lókè èpẹ̀, àjọ máa lù ú bíbá ni.
Ah! Hey! Ah! Ẹjọ́ ẹ̀jẹ̀ ń lọ.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Fúnṣọ́ gbé mi.
Ohun tí ó ṣe kò fi ẹnì
Ó wá gbé kọ́ọ̀lù ẹ. Mo mà dáràn tèmi má bá mi báyìí. Látàná tí mo ti pèpè pè tọmọ yìí ò gbé tí ò dẹ̀ wọlé wá. Ìṣẹ̀dá mi tèmi mà dọ́wọ́ ẹ̀. Ti ríngì. Ó tún ti ríngì. Mo ṣe òpin kọ́. Látàná, níbo ni mo mọ̀ tó mọ̀ ìwà báyìí? Kí ló dé tí ò gbé kọ́ọ̀lù ẹ̀? Kí ni mo mọ̀ tó ń ṣẹlẹ̀ báyìí wọ́n lọ́hùn?
Ó lè fàbí sínú ayé ẹni lọ́jọ́ kan òwe. Ọ̀rọ̀ mi tún dàbí òwe ni. Àkàrà oṣù ló ṣọ̀rẹ́ ẹ̀kọ́ gbígbóná. Kámúyàn gan kábídáyàn gan lára o.
Aunty Mercy, ewé ẹ ṣáàjẹ́ ń fi àǹtí síwájú orúkọ yẹn jọ nítorí Ọlọ́run. Ewé jẹ́ kí n kàn ṣàlọ́lé, mo promise yín. Ṣé ayé mi bó ṣe wà yìí ọ̀dọ̀ yín ló wà, ẹ̀mí mi ọwọ́ yín ló wà. Mi ò níbi lọ, Ọlọ́run má padà wá. Ẹ wò, ẹ kàn jẹ́ kí n lọ dágbére fún ìyàwó pípé ọ̀dọ̀ yín ni mo wà, kó má kó wọn máa wá mi kiri. Ẹ mọ̀ pé tó bá ń wá mi kiri, àwọn gan ò ní lè sùn, ò ní lè jẹun, ò ní lè mu. Ẹ mọ̀ tó bá máa pọ́dọ̀ yín mo wà, ọkàn wọn máa balẹ̀ jọ nítorí Ọlọ́run.
Ṣé òun àìní ni? Tí 2 years ò bá pé, you going nowhere.
Ah! Èmi padà tápò ẹjọ́ Àǹtí Mercy, ẹ wọ Ọlọ́run má padà wá. Ẹ má padà wá. Ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká make a deal. Ẹ mọ̀ pé I'm a man of my word, I won't break my promises. Ẹ wo, ẹ jẹ́ kí n kàn lọ báyìí. Má padà wá o, kí n kàn lọ kí n kàn lọ mú aṣọ yẹn pé aṣọ yìí mi ò kàn ní máa wọ aṣọ kan gbogbo gbà kí n kàn lọ mú aṣọ ńlé, màá lè máa fi change síra mọ́ra léra bára.
Aṣọ. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ ni ilẹ̀ ń gbọ́. Unique Boutique gbàṣọ wá.
Ah! Àǹtí Mercy mi ò nílé ìwé ilé mi wọ́n bí tó ti wá.
Báwo ló ṣe fẹ́ sí?
Ah!
Go and test this. As many as you want.
Mi ò lè wọ̀ ọ́, ẹ̀rù ń bà mí.
Nínú ayé láti báyé, nínú ayé láyé ń gbé.
Ah!
Èmi padà bá mi.
Ṣèbínú ayé yìí náà ni, ayé yìí náà ṣáá ni.
Ànáyé ajé, inú mi ò dùn. Mi ì rí ọkọ guide náà, ó rí pé mi lè so sára náà, àti pé bó ṣe ń wo yìí, bó ṣe ń lọ yìí, bó ṣe ń lọ yìí, bó ṣe ń lọ yìí, a lè kùn gbóró ní blue black, gbogbo pẹpẹ bó ṣe kó pẹpẹ ní be happy.
Wo bí ọmọ ìyá mi, tá bá máa wọ̀ gbowó gan sef, a máa wọ́ọ̀ṣì dáadáa because gbowó tó wò yẹn gan, aláyé tó jọ̀gá tiwa rí wà nùkúlà lórí ọ̀dọ̀ bàbá kò sọ pé ká wọ́ọ̀ṣì ká tó wọlé in case. Ah, ọ̀tá pọ̀ jẹ́ démi lọ́la, ọ̀tá pọ̀ gan.
You no get. Ah, baby, báwo ni?
Ṣé ẹ jọ̀ọ́, ṣé ẹ̀gbọ́n mi wà lọ́dọ̀ yín?
Jẹ́ kí n burst brain ẹ̀. Ó ti tó bí ọjọ́ 3 kan táwọn kan ṣe kí n tá ti rí lábẹ́tẹ̀ kan ẹ̀. Àjẹ́ àwọn kan ti miss ẹ̀, tó bá ti pé ó wà láàrin wa ni. Ah, màá ti so sára, màá ti wọ leg, màá ti wọ tó dáa tó dáa sọ̀rọ̀, màá ti wọ gbóró lọ, ó ti ń bà wá gan bí òkò. Àjẹ́, àbí kí ni mo sọ?
Àti bí ọjọ́ 3 yẹn náà làwa náà ò ti rí wọn. Ẹ jọ̀ọ́, ṣé mo bí tó lè wà?
Kí ló ṣì yẹ? Ṣé o mú wa ṣeré ni? Kí ló ṣì yẹ? Ah, ṣé Samuel láwa ni? Question, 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 question. Ah, ààrẹ ẹ̀gbọ́n ẹ̀, àbí ṣó possible kí n kó sápò ni? Kí ló ṣì yẹ?
Ẹ ọmọ, jẹ́ kí n gbé ẹ débẹ̀. Tó bá ti wọ̀ kán bẹ̀ yẹn, wàá ti rí ya jẹ́jẹ́ tó ṣe kí ni tó múlẹ̀ fún wa bẹ̀ yẹn. Tó bá check ibẹ̀, kò lè ka mọ́ bẹ̀ kọ́ sáwá gan tí ì rí o. Ajé àti rí, jọ má bínú. Ṣé mo rí bíi 200 lọ́wọ́ ẹ̀ ká fi guide body?
Mi ní sọ iṣẹ́ sá.
Ah, wà á lè surprise ẹ, ₦200 pé.
Ṣé bíbẹ̀ ẹ lẹni dẹ́jẹ́?
Ẹ lọ́ọ̀kan yẹn, ẹ àgbà yìí.
Bàbá kí wọn lọ́wọ́ ló. Àwa Gáúsù, àtẹnu ni ẹ o, ó yà àtẹnu gan o, òun béèrè ₦200 lọ́wọ́ irú ọmọ yẹn.
Ajé ẹgbẹ́ ẹ̀ gan òkè tó bá wà bí wọ́n bá ti so kìkì sára, mo kè bó ṣe wà lẹ́yìn wọ́n máa gbọ̀n sóun náà làákùn.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Àtòrí.
Ah, Madam Mercy.
Kí ló ṣe ẹ́?
Ah, ẹ máa máa kárí wọnú bí ìjà pamọ́ ni.
Ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀. Ẹ bọ́ sí gbòòrò. Lẹ́yìn ẹ jáyé lọ. Ẹ ṣe bó ṣe wù yín. Torí èmi ìyá yín gan-an, mo máa mú tàn.
Ẹ fẹ́ lọ tán.
Bẹ́ẹ̀.
Ayé ọ̀wà ní dè mọ́lẹ̀. Ẹ ní kúnú àgò. Èmi náà ti wò pé láti yẹ.
Alẹ́ yìí alẹ́ alẹ́
alẹ́ kòkó mọ́ wọn. Alẹ́. Níbo lọ fẹ́ gbé jọ́ngù lọ?
Èmi gbangba aládá.
Ìwọ náà ti gbangba aládá. Tọ́ lẹ́lẹ̀ ni.
Tani bẹ́ẹ̀ tí ò ní lẹ́lẹ̀.
Ṣé wọn náà mọ lókè sómi ṣẹ̀ṣẹ̀? Omi ṣe kí mi Lagos ọ̀sẹ̀ máa fọ̀.
Kẹ́ẹ̀dú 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 kẹ́ẹ̀dú.
Àwọn àkúrò kẹ́ẹ̀dú.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ohun tí ó ṣe kò fi ẹni kankan. Bidán bidán ni o. Bidán bidán ni o. Ọ̀rọ̀ mi jẹ́ bí òwe. Òwe òwe. Nígbà mìíràn ire máa wọnú ibi. Nígbà mìíràn ibi máa wọnú ire. Ṣebí tibi tirẹ̀, ire àti ibi, ṣèbóhun la dálé ayé. Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan ó lè fàyè sínú ayé ẹni lọ́jọ́ kan. Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan ó lè fàbí sínú ayé ẹni lọ́jọ́ kan òwe. Ọ̀rọ̀ mi tún dàbí òwe. Àkàrà Ayé máa bà o, òun lẹ̀rù ayé máa bà o. Olójú méjì, olójú méjì lágbárí, òjijì firi. Ayé mojúbà o, ayé mojúbà o, ayé mojúbà ìbàgbà òwe. Nínú ayé láti gbáyé, nínú ayé láyé ń gbé. Ṣèbínú ayé yìí náà ni, ayé yìí náà ṣáà ni, ìbáyé yìí náà tún ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lè jò fi ń kú òwe. Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ohun tí ó ṣe kò fi ẹni kankan. Bidán bidán ni o. Bidán bidán ni o. Ọ̀rọ̀ mi jẹ́ bí òwe. Òwe òwe. Àfọ̀sẹ́gbòmí òjò, ó ń tanra rẹ̀ jẹ. Àfihàn mọ́lẹ́ lóṣù ìgà bá ń bẹ̀ o, lọ́mọ rẹ̀ yóò máa jẹ́. Kò sáṣe gbé láyé wo, àṣepamọ́ ló wà o. Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ohun tí ó ṣe kò fi ẹni kankan. Bidán bidán ni o.
Not reachable. Switch off. Ẹ̀yin guys, látọjọ́ mẹ́ta tí mo ti ń try number àlàyé àfúnṣe, not reachable ló sọ. But this time around, switch off ló sọ fún mi. Ẹ̀yin guys, ara ń fún mi o. Yeah. I think this time around, we have to act fast. Yeah.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ohun tí ó ṣe kò fi ẹni kankan. Bidán bidán ni o.
Ó máa ń kọ̀rọ̀ yìí lórí. Ó máa ní arúgbó. Ọ̀rọ̀ yóò máa fẹ́ yé mi mọ́ rárá.
Nígbà mìíràn ire máa wọnú ibi.
Ah!
Nígbà mìíràn máa wọnú ire.
Hey! Ọmọ wọn kú. Wọ́n máa sọ pé ọmọ wọn lò lọ.
Ṣèbóhun la dálé ayé.
Etí wo ló ń bá mi gbọ́ yìí?
Ayé ẹni lọ́jọ́ kan òwe.
Ha! Hey! Hey! Ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi ṣàánú mi. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ní tí ò bá pọ̀ yìí bàjẹ́. Hey!
Àkàrà oṣù lọ́ṣọ̀rẹ́ ẹ̀kọ́ gbígbóná. Kámúyàn gan káfíńdáyàn gan lára o.
Àṣẹ ọ̀ká, ẹnu ọ̀ká ló gbé, àṣẹ èrè, ẹnu èrè ló wà. Ẹ̀yin olùránṣẹ́ ìdáná mi, ẹ gbé ògúnfe wá. Ẹ ṣeun.
Èdìdí ni.
Ọ̀rẹ́ mi tiẹ̀ mọ̀ pé ìyá Fúnṣọ́ máa tí ì Fúnṣọ́ láti bí. Ó máa ti tó bí oṣù díẹ̀ sẹ́yìn báyìí wọ́n máa rí Fúnṣọ́. Ọlọ́run kò gbà wá o.
Níbo wá ló lọ?
Mo tiẹ̀ yé mi kódà
Ṣe mo rí àbúrò ẹ̀ ní kọ́nà kan lánàá tí ń sunkún, tí ń womi ẹkún lójú. Àánú ẹ̀ mọ̀ ṣe mí gan, kódà èmi gan fẹ́ mọ̀ sunkún fún un. Odidi èèyàn láì ṣẹran. Níbo ló wá lọ? Kò ṣe yé mi o, yé mi o, kọ́lọ̀ ṣe rí fún wọn ní tèmi báyìí o.
Àmì o, torí kan tiẹ̀ rí làdúrà ti tèmi. Ah, ó dẹ̀ nice o.
Bẹ́ẹ̀ ni o.
Ah. Wo jápọn tápọn.
Ẹ̀rí wọn mi lọ́ní kan wá pọ̀n, wọ́n kọ̀ dúró síbẹ̀, wọ́n tójú ẹlẹ́jọ́. Ó ga lára yín, ẹ jẹ́ pọ̀ nǹkan tẹ fẹ́ pọn.
Wọ́n sọ gbẹ́ ẹ̀.
Kí n tiẹ̀, kí n tiẹ̀ tó o gbé irun pupa sórí.
Kí ni wọ́n bá ká? Ó mọ bẹ́ẹ̀ tí mọ̀gìrì lògbọ́n nǹkan tá à ń sọ. Wọ́n pọn mi jọ.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o. Ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Iwájú ilé ṣe wá dàbí ẹ orí àtìtàn bàjẹ́.
Ohun tí ó ṣe kò fi ẹnì kankan.
Désiré.
Bidánbidán ni.
Ìyá mi, ọmọ bàbá ń dá mi, máa rọ́
Bidánbidán ni o.
máa rọ́ lọ́jọ́
Ọ̀rọ̀ mi jẹ́ bí òwe.
tí a gbẹ fún mi nínú gbogbo ọ̀rọ̀
Òwe òwe ni. Ayé ń lọ, àǹtáyé lọ.
ó rí pé gbogbo ìdọ̀tí ní ilẹ̀ kan tí ó bá mọ́mí kí ni
Mọ́mì tí wọ́n bímọ tajọ́.
mo mọ̀ fóun náà ni kí má ṣaláì béèrè, èmi ò kọ́kọ́ fẹ́ bẹ̀ ọdún rẹ̀ kọ́.
Mọ́mì, Désiré wá pè mí sí i, ó lẹ ní kí wá.
Ìyá yín ti sọdún sí kútọ́ ni lóòótọ́ ni mo fi ẹ wo gbogbo bí kò dọ̀tí.
Ó dọ̀tí mà.
Wọ́n lè rí ilẹ̀ kan tó gbà.
Mọ́mì, mo tó èmi ní ó yẹ kí n gbálẹ̀ yìí látàárọ̀. Àmọ́ mo fẹ́ láti fún mi ní ilé ṣe. Mo ti fa bọ́ọ̀lù àárọ̀ yìí, mo ti pọn mi. Mo wá ṣe tán ìbọn rẹ̀ mi wá ní pé kí wọ́n tẹ̀ kí wá gbálẹ̀.
Ọ̀lẹ́ kàwé kúnṣẹ́, ìwọ ọkọ mi ò fọ àbọ̀, ò fi ṣiṣẹ́ nìyẹn lójú ara ẹ̀. Ṣé ìgbà tó fọ abọ́ ọmọ ló wẹ̀ fún yẹn? Gbọ́dọ̀ kí ló ń dí ẹ lọ́wọ́ nù ilé náà tó fi lè gba ilẹ̀ ta? Ṣọmọ tó gbé dání tó ń tọ́ ni iṣẹ́ alábíyamọ la mọ̀ pé kì í yá. Kí wá ní tiẹ̀ síngù? Torí kì í ṣe gbogbo ẹni tí kò bá lọ́kọ ní síngù o. Ẹlòmíì lọ́kọ tí ò bá tí ì lọ́mọ tó síngù ni, single woman.
Màmá, kí ló dé? Ẹ ṣe o, kí ló dé? Ṣé wọ́n ń bí sórí mọ́ ìdíyàn kẹ́kọ̀ọ́ fọkàn yà ni? Kí ló ṣẹlẹ̀ màmá? Ṣé Ọlọ́run fọmọ rán yín sí mi, mo sọ fún yín pé mi ò bá ní. Ẹ̀yin nìkan iṣẹ́ nìkan lè gbénu lé ni. Ẹ̀yin nílé ni ẹni lánàá. Ẹ jọ̀ọ́ ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o, ọmọ kékeré ara mi ni mi o, ẹ fi mí lẹ̀ o.
Mo fẹ́ bú mi nìyẹn o. Èmi náà kò fẹ́ bú mi. Àmọ́ lákọ ni mo wà bí ìbọn. Ìwọ òun lọ́rọ̀ mi lẹ́nu. Lórí ìta tó wá dé yẹn, ìwọ sọ pé ṣé wọ́n fọmọ rán mi sí ẹ? Èmi ò ṣe kò ṣe é. Wọn ò fọmọ rán mi sí ẹ lóòótọ́. Tó bá fọmọ rán mi sí ẹ máa fi ṣiṣẹ́. Àmọ́ wọn ò fi rán mi sí ẹ. Kí ló dé náà tó jẹ́ pé ìwọ ni tó òòrò orí ara ẹ wò? Wọ́n náà ìlówó lọ́wọ́ òfà ní lórúkọ dà. Bẹ́ẹ̀ yóò bá bí mo ní kó rí ẹ̀ bá pè wọ́n yìí. Gbogbo wa tó wù ú lé yóò fún ẹ torí ẹ pé kí ló dé gan? Ebi tèmi wo ó gbẹrẹ àbí ìgbẹrẹ.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o. Ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ohun tí ó ṣe kò fi ẹnì kankan. Bidánbidán ni o. Bidánbidán ni o.
Èè mà tí ì rí Fúnṣọ́.
Ẹ tí rí Fúnṣọ́ àǹtí mi.
Ó mà dìjà àrùn tó ti lọ. Débì má dá mi dá.
Ẹ wò àǹtí mi, ẹ wò, ẹ ṣá farabalẹ̀. Ẹ má ronú o. A máa rí lágbára Ọlọ́run máa fún wa rí.
Àmín, àmín.
Ọlọ́run máa fún wa rí. Ẹ wò, ẹ̀yin náà ọbẹ̀ sí káyọ̀ òkè, ọbẹ̀ sí káyọ̀ òkè.
Ní street kẹta ń bẹ̀ yẹn, àwọn kan ní àwọn ọ̀rẹ́ rẹ̀ kan wà ń bẹ̀. Ibẹ̀ náà lè mọ̀ tí mo wà tí mo ń lọ yìí. Tí bá ti wá kúrò ń bẹ̀, mo gbọ́dọ̀. Èmi náà ní dá yín dáa. Ẹ̀yin náà ń ṣèyàn bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ tó àwa dàgbà. Àǹtí mi, ẹ̀yin máa lọlé. Mo bá yín tán sí i. Bá ti kúrò ń bẹ̀ yẹn, mo máa gbọ́dọ̀ yín bọ̀.
Bí wọ́n bá ti sọ bí tán bá ti bá mi rí.
Bá mi rí ẹ, mo gbọ́dọ̀ yín bọ̀ bẹ́yẹn. Ẹ máa ra àǹtí mi. Ẹ pẹ̀lẹ́ máa. Kẹ́ ẹ wá nǹkan jẹ o, ẹ wá nǹkan jẹ o, ẹ wá nǹkan jẹ o, bẹ́ẹ̀ sì ń ṣe yìí ò dé wá nǹkan jẹ o.
Ṣé mo ti gbọ́?
Ah, àbíamọ, àbíamọ kọ̀rọ̀ mọ́ àkùjèrè ọmọ. Èmi máa bá yín léṣe gbàǹtí mi.
Kábídáyàn gan lára o, kámúyàn gan o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Mo mọ̀ wípé ẹ̀gbọ́n mi ṣì máa padà wálé.
Ìyá Fúnṣọ́, lóòótọ́ wọ́n máa ń sọ wípé ọmọ ẹni kú ọjà jọmọ ẹni nù lọ. Téèyàn bá sì ní béjò ṣe gùn lèèyàn ó ṣe dáná sun, gbogbogbò lèèyàn ó dáná sun. Kẹ́ ẹ má fi ìrònú ṣera yín léṣe o. Fúnṣọ́ ń padà bọ̀ wálé, ẹsẹ̀ ara rẹ̀ ni ó fi rìn tí ó fi wọnú ilé wa. Ọmọ inú odi kì í kó ẹ̀yìn odi. Ẹ má ronú mọ́ o.
Ọkọ mi, mo ní kí n má ronú. Mo ti gbọ́.
Èèyàn bá lówó lọ́wọ́ kó fọ́mọ là kejì yẹ kò tí ì sí ohun tó burú. Èèyàn máa pa owó sí géètì owó dájọ́. Àánú ẹ ló ṣe mí o ni mo ṣe bá ọ̀dà mọ̀ràn ọ̀rẹ́. Àánú ẹ ló ṣe mí o ni mo ṣe bá ọ̀dà mọ̀ràn. Ó yẹ kó o jẹun gidi síkùn kó tó yí kwana lọ. Ló ṣe mí o, àánú ẹ ló ṣe mí o.
Ẹ̀yin aráyé, wọ́n sì kíní olùlẹ̀, ó sì kejì olùlẹ̀, ó sì kẹta olùlẹ̀, ẹ má jẹ́ ọ̀sẹ̀ lẹ́ẹ̀kẹrin, èmi lọ́kàn, èmi lọ́kàn pé ńlẹ̀, èmi lọ́kàn, èmi lọ́kàn, ní ọmọ fún ọ, ní ọmọ kú ọ.
Ó lulẹ̀ náà ni, ó ti kàn, yóò sì kàn gbá ni. Ó ti dàgbò, ó sì ti dàgbò, yóò máa kàn ni. Ó ṣí géètì kú ni, èmi mo sọ bẹ́ẹ̀ fún.
Tí ẹ bá ṣe pa àjọṣepọ̀ tí fa náà rí,
Ọgbowó ọgbó sọtún lọ gbowó ẹ̀ tó yẹ kó lọ tọrọ lọ́dọ̀ àwọn ẹlẹ́rọ ọgbowó ẹ̀ ni.
tí fa náà rí, orí kan, ó ti fọ mọ́tò tán láti pín agbómi fún.
Ta ló fọ mọ́tò?
Ẹ̀rọ fọkàn ó rí rẹ̀, ó ti dirty, you are too dirty.
Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé máa ń jẹun nílé ṣá?
Ẹni á béèrè ọ̀rọ̀ ń lọ́fẹ̀ẹ́ díẹ̀ gbọ́, ó béèrè ni a sì fún un lésì. A máa jẹun.
Àwa máa jẹun because we are not eating for the commercial place. Àwọn jẹun káàkiri.
N tá à ń sọ ni n tá à ń sọ ni pé gbogbo nǹkan ló lákòókò. Àkókò oúnjẹ ọ̀tọ̀, àsìkò iṣẹ́ ọ̀tọ̀, àsìkò oorun ọ̀tọ̀, àsìkò ẹkún gan ọ̀tọ̀.
A máa jẹun.
Ok, nǹkan tẹ́ ń try láti fi yé mi sí ni pé gbogbo nǹkan tẹ́ máa ń ṣe nílé ló lásìkò tiẹ̀.
Àkókò wà ń bẹ̀ o, àyàkàn jẹun just anyhow. Ó ti béèrè tó fẹ́ béèrè.
Ẹlẹ́yìn náà máa fi tí ìjọba máa ra pàtó.
Àdàbà ń pò gèdè bí pẹ́yẹlé ò gbọ́ ẹyẹlé kúkú gbọ́ o, títìrì ló ń tìrì o, kì í ṣe pé kò lè jà, orúkọ ló ń sá fún.
Bí pẹ́yẹ ilé ọ̀gbọ́n o, ẹyẹ kúkú gbọ́ o, títìrì ló ń tìrì, kì í ṣe pé kò lè jà, orúkọ ló ń sá fún, nítorí pé bíbí ire ìyẹn ò ṣe é fòwúra ló sì ń dákẹ́.
Nítorí pé ire yẹn ò ṣe é fowó ra ló ṣe ń dákẹ́.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Ànáyé ìgbà tí mo mú iṣẹ́ ìyá ìsọ̀rọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní dà sí fún tí mo fọ́ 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 fọ́. Ní mo gbà tí ìyá yẹn kàn kí mi sẹ́, Àdìgún máa dáa fún ẹsẹ̀, wàá rí bá ti ṣe, wàá ọ̀nà gbégbà, ó bàbá rírí wá nù, ó bàbá kinní kan, ó dábẹ̀ sí ní kí mi lóríṣiríṣi. Mo fọ́ ní tó wá yà mí lẹ́nu bẹ̀ jù ni pé ìyá ẹ̀ ṣe tiri kwan sí mi ní sẹ́.
Máa sọ fún ẹ, iṣẹ́ tá à ń ṣe yìí a máa jèrè ń bẹ̀ o.
Àṣẹ, àṣẹ.
Client yẹn ṣú ọ̀pá, má yẹ kó jábọ́ lọ́wọ́ ẹ o.
Tó ti yẹ báyẹn kó jábọ́ lọ́wọ́ ẹ. Ẹ jẹ́ kí wọ́n sọ fún yín báwa ṣe wà yìí o. Èmi o, Ọlọ́run jẹ́ máa fóbìnrin lówó. Máa yẹ máa fún lówó. Tèmi bá bóbìnrin ṣe náà máa lọ máa tí mo bá ṣe ó máa bó card fún mi. Kò easy náà, ẹ̀jẹ̀ ló máa jáde lára mi náà. Ẹ tábà wá ṣe tán, wàá máa sáré kí lọ máa bá àwọn chemist ẹ fún ní milk àti ẹyin, àwa pò pọ̀ 31 days kẹ́jẹ́ padà. Èmi o, Ọlọ́run jẹ́ fún obìnrin lówó mọ́, máa gbó lọ́wọ́ obìnrin kú ni.
Ajé wà mo support àìjà ẹ̀ àti tó rẹ̀ ń wò yìí náà àlépa SARS ni ó fi kọ́kọ́ lè gba 10 gbáyìn kò lè gbà lọ́wọ́ tèmi náà mọ̀. Ẹ má fọ́ nà èmi tẹ́ ń wò yìí mo ti já o, mo ti lọ fowó ṣe pink lady lọ́dọ̀ àkàrà ní kiri ṣẹ́nu mi ò mọ́ tó ṣé ò tán náà nú ọmọ ilẹ̀ tó bá máa jẹ tètè mi máa gbowó lọ́wọ́ yìí. Ajé eléyìí náà dẹ̀rẹ̀ ẹ̀ mọ̀ kí ó kanlẹ̀ mo ti ń pẹ́ fún un náà èyí tó máa jẹṣẹ́ yìí náà máa ṣe kí ni máa tún gbowó. Èmi ti mọ ibi tí mo tò sí o, mi ò tó lọ́kùlọ́kù mọ́ lọ́wọ́ yìí, mo ti di jìgólò, mo ti wọ́n, mo ti háì.
Gáúsù gáúsù wa wo bí sórí price ẹ lè wọ́n lóòótọ́, but èmi Àdìgún ṣàtòwò èmi gan yọ sọ́ọ́sídì lára mi, mo yọ sọ́ọ́sídì ó ti yí ẹ̀.
Tó bá sọ pé kú bẹ́ẹ̀ náà wá tiẹ̀ kọ́kọ́ kọ́kọ́
Àkọ́kọ́ kó bẹ́ẹ̀ náà. Ọlọ́run àjẹmí mo ti cross back mi dà. Tí a bá ti kó mi màá wà lọ.
Ṣùgbọ́n ọ̀rọ̀ obìnrin ni obìnrin lásán lásán ẹ jẹ́ ká fi mú.
Bámà ẹ̀kọ́ títí wá.
Ọmọ
Bá gbọ́ mú lásán.
Ṣé ìwọ tí mo wí? Kò sí wàhálà, jẹ́ ká wọlé náà. Gbogbo ibi tó kù sí a máa rí gbogbo ẹ̀ náà. Ẹnu iná ni. Ní kíni?
Èmi fúnra mi, èmi Kújàsì, ìpàdé torí bíìdì.
Kí ló wà ńbẹ̀? Ní kíni? Iyọ̀.
Tí n bá gbé ẹ débẹ̀ wo, yìí sì máa kàn báyìí, ó sì máa lébọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Mi tiẹ̀ fẹ́ rọ́. Kò sí wàhálà, ìpàdé dọ̀hún náà.
Èdìdí ni.
Mercy ńkọ́?
Ó wà nínú ilé.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o.
Ọlọ́run rẹ̀ mo ti fáwọn ọmọ tí mo lóṣù.
Ẹ o ti bá gbẹ́rù ẹ̀ tó ń sọ̀rọ̀. So mo fẹ́ rán ẹ sí ọ̀gá ẹ̀ láti ẹ̀ ti yẹ kó gbọ́ dáadáa kó tí fẹ́ sọ fún ẹ yìí o.
Náà ló jẹ́ farabalẹ̀.
Ẹ̀hẹ́n, kó tí fẹ́ sọ fún ẹ yìí. Má fi kún, má yọ kúrò. Tí n bá ṣe rán ẹni kò ṣe jẹ́ṣẹ́ yẹn o.
Àgbọ̀yé.
Ẹ̀hẹ́n, èèyàn kí bẹ̀rẹ̀ tí ò máa jẹ fún o. Ẹni tó bá rán ìránṣẹ́ léèyàn bẹ̀rù.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó ga ẹ̀ bá ti dé, wàá sọ fún pé láti ọ̀dọ̀ èmi ìyàwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀wọ́n. Bí ìgbà tí wọ́n kọ lẹ́tà ni ìyàwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sọ wípé òrìṣà bò lè gbè mí, ṣe mí bó ṣe bá mi, mi ò ṣe mọ́.
Òun ti yé mi báwọn.
Wàá lè ṣàlàyé fún pé mo ti kó gbẹrù mi, mo ti lọ, mo ti bá tẹ̀lé. Ṣùgbọ́n nǹkan ti sọ, ọ̀yà sọ.
Àgbọ̀yé. Ìyàwó rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òṣàbò lè gbè mí, òṣàbò lè gbè mí. Tèmi bọ́ sí bá mi. Ah, èmi lẹ kó bá jù.
Òrìṣà bò lè gbè mí,
Tèmi bọ́ ṣe bá mi. Mi ò ṣe mọ́.
ṣe mọ́ ọmọ ara bí ara sìmẹ́ǹtì.
Ah, èmi lẹ kó bá jù sẹ́yìn ìlérí mọ́. Ah, ìjẹ́kọ̀ yóò dá. Ìjẹ́kọ̀ tí yóò dá, ìjẹ́kọ̀ yóò dá. Èmi lẹ kó bá jù lẹ́yìn. Ìkéde yàrá fún mi lójú ọ̀nà. Ilé ìjẹ́ tó kẹ́kẹ́ ló kẹ́rù lọ.
Ohun tí ó ṣe kò fi ẹnì kankan. Bidánbidán ni o. Bidánbidán ni o. Ọ̀rọ̀ mi jẹ́ bí òwe.
Fúnṣọ́, kí ló tó rìnrìn àjò ẹ̀mí láì mára dání? Ṣé kò sí? Anyway, kí rẹ kú oríire. Mo gbé nǹkan tó mọ̀ jẹ dé. Wà wá tẹ̀lé mi wọ yàrá báyìí. Wà á lọ bá mi ṣí ara mi jìgìjìgìjìgì. Gbogbo ẹ̀ máa reset. Ẹ̀mẹ́wàá la máa lọ. But kó tó lọ, jẹ́ kí n prepare ọtí kan fún ẹ tó máa ṣe ara ẹ dáadáa.
Èdìdí ni
Mú bó ṣe wù ẹ́, bá mi nínú ilé.
ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Ibi.
Ìwọ sábọ̀tà, ṣebí nǹkan tó mọ̀ ọ́ jẹ òun ló sún ẹ débi. Mo sọ fún ẹ pé 10 rounds la máa lọ, ó lọ mẹ́ta. Tó o bá padà bọ̀ síbí or else.
Ó lè fàrè sínú ayé ẹni lọ́jọ́ kan.
Màámi, ẹ jẹun. Àlejò láìsàn jẹ́ lágọ̀ọ́ ara. Àlàáfíà gangan ló nílò. Mo dẹ̀ mọ̀ wípé ó pẹ́ bóyá àlejò á lọ,
Ọ̀rọ̀ mi tún dàbí òwe ni. Àkàrà oṣù lọ́ṣọ̀rẹ́ ẹ̀kọ́ gbígbóná.
kú àlàáfíà onílé.
Káfíńdáyàn gan lára o.
Ẹ jẹun kẹ́ bá lè lo oògùn yín.
Káfíńdáyàn gan lára o.
Màámi, ẹ jọ̀ọ́, ẹ jẹun. Méjèèjì yóò tẹ́ mi lọ́rùn. Mami. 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 Mami.
Àkàrà oṣù lọ́ṣọ̀rẹ́ ẹ̀kọ́ gbígbóná. Kámúyàn gan káfíńdáyàn gan lára o. Kámúyàn gan o káfíńdáyàn gan lára o. Àlọ́ba o.
Kí ló ń ṣe ọmọdé tó ń sáré lọ báyìí?
Tí ò bá lé nǹkan, dájúdájú a jẹ́ pé nǹkan ń le.
Jẹ́ ká máa bá tiwa.
Èdìdí ni
Àǹtí Rebecca.
ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Àǹtí Rebecca. Àǹtí Rebecca, èmi ni, èmi ni.
Sani yẹn, Bukola, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Mi mọ̀ nǹkan tó ṣe mọ́ mi. Mi mọ̀ nǹkan tó ṣe mọ́ mi.
Àǹtí mi.
Wọ́n ṣáà wọ́n mí wọ́n gas.
Àǹtí mi.
Bẹ́ẹ̀ ni má. Bẹ́ẹ̀ ni má.
Mo bọ̀, mo bọ̀.
Má.
Ní sùúrù, ó yá, ó yá, calm down. Kò sí kò tó máa ṣe wọ́n.
Má àsìkò ń lọ ẹjọ́.
Àǹtí mi.
Bidán bidán ni.
Gbèsè ayé wo ni mo ti wá ti kékeré yàn láàyò? Ẹ̀gbọ́n mi rìn lọ. Màámi wá di onílé, di ẹlẹ́rù, ìsàlẹ̀ erùpẹ̀. Mo wá dẹni tí ò ní níwájú, tí ò ní lẹ́yìn, tó wá fi àìgbúrò ṣe kẹta. Ah, ìwọ Ọlọ́run, kí lẹ́ṣẹ̀ mi? Kí lẹ́ṣẹ̀ mi?
Mojúbà o, ayé mojúbà o, ayé mojúbà ìbà àgbà òye.
Àṣé lóòótọ́ ni òwe Yorùbá tó sọ pé ikú ọmọ ní ìta ìta. Sẹ́yìn pé ìyá Fúnṣọ́ ti padà kú sá.
Irọ́ o, so ìyá yẹn kú.
Mi ò mọ̀ anything. Even gan-an wọ́n ní Búkì àbúrò ẹ̀, so ọ̀dọ̀ àǹtí Rebecca lọ wà. Ojoojúmọ́ ní wẹkún mu bíi gàrí. Serious, ẹ mọ̀ fọ́ ẹ̀yin èèyàn mi, ẹ sáyé lọ. Ògúndélé ń ronú àti fàjẹ́bọ̀gún ni. Ajógúndélé náà ronú àti pẹran jẹ. Ẹ rí i pé ìrònú ò papọ̀.
Ó túmọ̀ sí pé n tó ń ṣe ẹnìkan ìdùnnú níbò ni.
Yóò kò sí ìdùnnú, Ọlọ́run má jẹ́ ká fojú sunkún.
Àmín o.
Tí ọmọ bá ti wà láti kékeré, èèyàn gbọ́dọ̀ máa caution ẹ̀ so that kí èèyàn má bàa fojú sunkún ẹ̀ lọ́jọ́ alẹ́.
Ìbànújẹ́ ẹnìkan ò tí ì lọ.
Tó wọn kọ́ ọmọ yẹn gan nìyẹn ló wà padà ṣekú pa ìyá ẹ̀.
Ìbànújẹ́ ẹnìkan
Orí ẹ̀ wà bẹ́ẹ̀, orí ẹ̀ wà bẹ́ẹ̀.
Ó ń tọ́ra rẹ̀ jẹ.
Bukola, kí ló ṣẹlẹ̀ tó wá sí school látọjọ́?
My mom is not around.
Your mom is not around. She traveled.
Yes, she traveled.
To where?
A journey of no return.
Ah! Bukola, mọ́mì ti kú. Ah!
Ọ̀dọ̀ àǹtí mi Rebecca ni mo wà látijọ́ yìí.
Ah!
And I don't think I'll be coming to school anytime soon.
Oh, Bukola, sorry. Ah!
Bó kú ni, bó nù ni, àkúkú mọ̀.
Kódà ó lọ́dọ̀ àǹtí òun lòún ń gbé. Ó ní àti wálé ìwé òun gan-an ó dọwọ́ Ọlọ́run. Ah! Àánú ẹbí wọn mà ṣe mí o.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o.
Ọjọ́ àti sá lọ. Ọjọ́ ẹ̀ ti pé. Ìwọ gbàgbé ni.
Àlàyé kò sí nǹkan kan mọ́ ń ta máa ẹnu gbẹ.
100. Ọlọ́run ló ní ó já wà nígbà tí ò ń ṣe oògùn.
Má ti kọ́kọ́ kúrò bẹ́ẹ̀ náà.
Àjè kì í mọ̀ ṣe jò pera ní àṣebà àṣebà. Gbogbo nẹ́nẹ́nẹ́ dídídì pàpàpà.
Sọ àlàyé.
Ọlọ́run sẹ̀ ẹnu ẹnu ẹ wèrè torí àtijẹ náà ni.
Èmi lẹni náà. Ó ti gbàgbé ni. Àti wípé gbogbo àwọn òṣìṣẹ́ tó ń wò yìí, wọn kì í ṣòṣìṣẹ́. Àbàrà méjì ní gbogbo wa. Ṣíbi lẹ́mi, àbàrà méjì ni. Àwọn lẹ́mi, àbàrà méjì ni. Ṣé o rí ọkọ̀ rèé? Ṣé o ti rí? Àbàrà méjì lòun náà.
Sọ́rí gbogbo ibi tó ń wò yìí. Sàárè ni.
Bẹ́ẹ̀ ni.
Ibojì ayé ni.
Ṣé o wá rí? Ó gbà yọ̀ǹda lẹ́nu. Àmọ́ o, kò ròfo ní ọ látòní lọ. Látòní lọ. Sórí kíní kíhun tó ń gbé kiri tó ń jọ́ lójú kò tún gbéra mọ́.
Ó ti di empty.
Láti òní lọ, ò tún jẹ́ èèyàn mọ́. Má lọ.
Ó lè fàrè sínú ayé ẹni lọ́jọ́ kan. Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan. Ó lè fabi sínú ayé ẹni lọ́jọ́ kan òwe. Ọ̀rọ̀ mi tún dàbí òwe ni. Àkàrà oṣù lọ́sọ̀rọ̀ ẹ̀kọ́ gbígbóná. Kámúyàn gan kábídáyàn gan lára o. Kámúyàn gan o kábídáyàn gan lára o alọ́ba o. Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Àfúnṣì ti dé. Ọmọ. Wọn náà fòsì ti dé.
Ohun tí ó ṣe kò fi movement movement movement.
Ajé no qualms. Ah.
Bídánbídán ni o, ọ̀rọ̀ mi jẹ́ bí òwe, òwe òwe ni ayé ń lọ, àǹtáyé lọ, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú ayé o. Ẹni wẹ́jú o, òun lẹ̀rù ayé máa bà o, òun lẹ̀rù ayé máa bà o. Olójú méjì, olójú méjì la gbárí, òjijì firi, ayé mojúbà o, ayé mojúbà o, ayé mojúbà ìbà gbà òye. Nínú ayé láti báyé, nínú ayé láyé ń gbé, ṣèbínú ayé yìí náà ni, ayé yìí náà ṣáá ni, ṣèbáyé yìí náà tú ni, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò fi ń gungi òye. Èdìdí ni ọ̀rọ̀